Eléyìí, ètò eléyìí, President Bola Ahmed Tinubu ni wọ́n ní o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe share program tó lọ, ẹ tún bá wa share eléyìí náà. Kí ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Bola Ahmed Tinubu, àwọn ni wọ́n ní ọ̀rọ̀ yìí. Ẹ bá wa share ẹ̀kẹ́, ẹ jẹ́ kó rìn jìnnà lórí ọ̀rọ̀ Gumi. Ẹ bá wa fi fídíò yìí, ẹ bá wa send ẹ̀kẹ́, ẹ jẹ́ kó kan ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lára o. Ibi tí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà dé dúró báyìí, tí olúwa rẹ̀ ò bá sí nínú òṣèlú, a sì mọ bá yín fẹnu ṣe. Ìyẹn ni pé tá a bá ti rí nǹkan tí ó ń lọ tí ò tẹ́ wa lọ́rùn, ẹnu la máa fi kọ́ ọ́. Lórí ìkọlù tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n wá ṣe sí àwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo èèyàn ló ti gbọ́, gbogbo èèyàn ló ti mọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, wọ́n fi àwọn ikọ̀ ológun tí wọ́n ránṣẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà láti wá sí Nàìjíríà kán wá gbà wá sílẹ̀. Wọ́n bọ́ǹbù àwọn ibùdó àwọn agbébọn kan ní Sokoto. Lẹ́yìn ìgbà náà ni Gumi jáde, tí Gumi bẹ̀rẹ̀ sí ní sọ wípé nǹkan tíjọba ṣe ò dáa. Gumi fi ń yé wa pé àtàwa àtàwọn agbébọn, ọlọ́mọ ìyá kan náà ni wá. Gumi ní kò yẹ kí ìjọba Nàìjíríà, ó ní kò yẹ kí wọ́n jẹ́ kí ìjọba Amẹ́ríkà kan wá bọ́ǹbù àwọn tó ń pa wá ní Nàìjíríà o. Ó ní ṣe ló yẹ ká rí wọn bí ara wa, ó ló yẹ ká rí wọn bí ọ̀rẹ́ wa. Gumi ti wá pàṣẹ báyìí pé kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà jọ̀ọ́, ó ní kí wọ́n pàṣẹ fún àwọn sójà wa ní Nàìjíríà wípé kán dá àwọn ológun Amẹ́ríkà dúró, wípé wọn gbọ́dọ̀ wá bọ́ǹbù àwọn tó ń pààyàn Nàìjíríà mọ́. Gumi nítorí tí wọ́n bá ṣe, tí wọ́n bá fi wọ́n lẹ̀, ó ní ìpànìyàn ní Nàìjíríà, ó ní yóò tún máa pọ̀ sí ni o. Ẹ bá wa share fídíò ìkẹ́, jẹ́ kó lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sọ fún wa pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń wo nǹkan tí wọ́n ń ṣe o. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn, kán lè jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Òun la ṣe ń pariwo. Tí ìfọ̀kànbalẹ̀ bá wà ní Nàìjíríà, tí àdínkù bá ti dé bá gbogbo àwọn ìpànìyàn àti ìjínigbé, ṣé ẹ mọ̀ pé ìdùnnú ló máa jẹ́ fún gbogbo wa? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yìí, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ ni o. Inú àwọn ọmọ Nàìjíríà dùn, kẹ́ ẹ lè mọ̀ pé inú wọn dùn, òun la fi ń sọ fún wọn pé kán ṣíà prógráàmù yìí, kán jẹ́ kó kàn yín lára. A dẹ̀ ní ìgbàgbọ́ pé ó máa kàn yín lára. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìgbésẹ̀ ààrẹ Nàìjíríà pẹ̀lú ti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, àtọ̀rọ̀ insecurity lápapọ̀. Ẹ bá wa ṣíà ẹ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ kọ́ àbọ̀ sórí ètò.
Àwa nìyẹn.
Bẹ́ẹ̀ ẹ tó dẹsẹ̀ rú ni.
Yóò dàrú.
Ètò ẹ̀kọ́ gbé wa mo tẹ̀lé.
Èmi mú lára mi.
Ẹ kí àwọn ará lé, kẹ́ ẹ kí ẹ dáadáa.
Àmúmọ́ kí wọ́n dáadáa tẹ́lẹ̀.
Ìṣẹ̀lẹ̀ sọ pé ṣé kẹ́ ẹ kí ẹ dáadáa ni àbí kẹ́ ẹ kí ẹ fún tọdún?
Ṣé kí n kí wọn fún tọdún ni àbí kí n kí wọn bá ṣe mọ́ kí wọn lẹ́nu tẹ́lẹ̀?
Ṣé Ẹ rí kí mo sọ bẹ́ẹ̀, ẹ lè mọ̀ pé méjì.
A kí gbogbo wa wípé ẹ wà ń bẹ, gbogbo àwọn ẹ wà ń bẹ kí sára lé nìkan mú ní a kí gbogbo wa.
Èmi Ó ti yé mi.
A kí gbogbo wa wípé a kú ọdún. Eléyìí kì í ṣe pé a kú àṣekú ọdún, à ń sọdún lọ náà ni.
Ọdún sì ń lọ.
Ọdún ṣe lọ títí tá a fi wọ ní iye. A kú ọdún o, a kú ìyèdún.
Ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀.
A kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o, gbogbo olólùfẹ́ kí ojú di pátápátá, kí wa pé àmàkú ọdún o, a kú ìyèdún. Ẹ̀ Olódùmarè yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lórílẹ̀ èèpẹ̀ lálàáfíà ara àti ẹ̀mí nílé wa.
Àmín.
Àdúpẹ́ lẹ́ẹ̀kan sí o. Àwa kí wa pé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Ká tó máa lọ sí orí agbami ètò, ẹ jẹ́ kí n gbapá bí kí n sáré fẹsẹ̀ kan yà, kí n kí gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n ti gbọ́ wọn sí wa, ìyẹn fún owó ọdún. A kí wọn pé wọ́n ṣe o. A kí gbogbo ẹ̀yin màmá wa pátápátá o.
Àtàwọn tí
àti àwọn tí Ó sì jẹ́ pé Ó wà lọ́kàn àwọn torí mo sọ fọlájẹ pé ìgbàgbọ́ tèmi á mú mi lára dá.
Ó sì jẹ́ pé wọ́n sì máa fún yín. Ẹ sọ bẹ́ẹ̀, mo ní tẹ́ ẹ sọ fún mi nìyẹn.
A kí gbogbo wa wípé ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun, àmọ́ lóore o. Gbogbo ẹ̀yin màmá wa pátápátá o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin tẹ́ ti ń ṣe látẹ̀yìn wá, ẹ̀yin tẹ́ ṣe fún wa nínú ọdún, ẹ̀yin tẹ́ tún ṣe lẹ́yìn Christmas gan, àtúnkì pé ẹ ṣé o, ojú òní tí yẹn àmọ́ lóore. Ẹ̀ àtúntì dé sórí ètò yìí, ètò Current Affairs. Orúkọ tèmi náà níbi ìbọ̀làgbàjú tí gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí i, a kí yín ikọ̀, ẹ ṣeun.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ìyá wa tí ẹ nífẹ̀ẹ́ wa dénúdénú, tó jẹ́ pé ní gbogbo ìgbà ẹ kì í fẹ́ kí nǹkan kan ṣe wá, ìdùnnú wa ó dẹ̀ jẹ́ yín lógún. A kí yín o, a yìn yín, a dẹ̀ dúpẹ́ gan lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Bákan náà, a kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
Pẹ̀lú.
A kí yín pé ẹ kú àṣekù ọdún.
A kí wọn.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe of QH Radio, ọmọ yín wọn náà ń retí nǹkan ọdún látọ̀dọ̀ yín o.
Bẹ́ẹ̀ ni, à ń retí. We are waiting.
Yèyé àtàyèṣe, a kí yín pé ẹ kú ọdún.
Ìgbàgbọ́ ọ̀sùn alára.
Bákan náà, a kí ìyá wa, mo sọ fún yín, tó jẹ́ pé a lè gbàgbé tiwọn náà láì, Mrs Taiwo.
Taiwo.
Ìyálọ́jà wa láti Republic of Ireland, a kí wọn pé wọ́n káàbọ̀. A kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí Senior Prophetess Mama J, Senior Prophetess Mama J, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú tó, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Akíndékinẹsọ Ọláìdé Adédèjì, akí pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà.
Ọláìdé, bẹ́ẹ̀ ni, Akíyan.
Kíákíákíá, Ẹlẹ́gbàgbà International.
Akí wọn, kí wọn, akí
Akí Ẹlẹ́gbàgbà pé ẹ káàbọ̀ sórí ètò. Alájà Dáúdù ìyá àdínní wa, akí Mrs Adébùkọ́lá láti Canada.
Akí wọn.
Akí pé ẹ káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France.
Akí wọn o.
Akí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ pé àwọn èèyàn wọ́n tún wọlé bọ̀ díẹ̀ díẹ̀, bí wọ́n bá ṣe ń wọlé á tún máa kí wọn. Ṣùgbọ́n ká má gbàgbé Jolly Mama, ká má gbàgbé Queen Lolly Mama, Ká má gbàgbé matron wa, ìyá ẹgbẹ́ QH Radio.
Matron wa. Bẹ́ẹ̀ ni.
A dúpẹ́ gan lọ́wọ́ yín fún ìfẹ́ tí ẹ ní sí wa ní gbogbo ìgbà.
Àdúpẹ́ o.
A dúpẹ́ dúpẹ́, in fact, Ọlọ́run á tó bá wa dúpẹ́.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tá a sọ kùnjú òní, àmọ́ pé ibi tá a sọ dé, àwọn èèyàn náà ó ti yé wọn jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀.
Akílọ́lé Mama ìpè wọn káàbọ̀ sí orí ètò fún tọ̀tẹ̀ yìí.
Akí wọn. Akí àbèjì.
Wọ́n ṣe àbèjì, wọ́n ṣe àbèjì.
Akí màmá àbèjì, mo ra sọ́tẹ́lẹ̀ náà ni.
Ọ̀dà.
Ẹ wá ṣe ń akí màmá àbèjì.
Ẹ jẹ́ asáré polówó ọjà gbà lọ, ẹ jẹ́ àpolówó ọjà.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, Ó ṣiṣẹ́ fún cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀ọ́jọ́ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀‐èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀‐èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ òun nìyẹn. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump Ṣé ẹ mọ̀ pé ó ti ń sọ fún àwọn èèyàn tipẹ́tipẹ́?
ládùúgbò mi. Bẹ́ẹ̀.
Àmọ́ ní ọjọ́ Kérésì, ìyẹn ni òun fi ṣe ẹ̀bùn Kérésì fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ó target ẹ̀, kò sì fail. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀, ó tún ti dá nǹkan míì sílẹ̀ ní Ọ̀fà nípínlẹ̀ Kwara.
Ẹ jágbọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n sọ pé, mo dẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn nu fídíò tààrọ̀ yìí ni, wípé ìṣẹ̀lẹ̀ bọ́ǹbù kan ṣẹlẹ̀ ní Maiduguri tí wọ́n dẹ̀ sọ pé ó ń padà ń bọ̀ wá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ìròyìn ti jáde báyìí pé bọ́ǹbù míì tún ti dún ní Ọ̀fà láfítà tí ààrẹ Donald Trump tí ó strike àwọn terrorist. But fídíò tá a release láàárọ̀ yìí, ní tá a sọ síbẹ̀ ni pé a gbọ́ pé wọ́n ní bọ́ǹbù tó ṣẹlẹ̀ Maiduguri, wọ́n ní kan tó wà nílẹ̀ Yorùbá, wọ́n ní kan ṣọ́ra kó má jẹ́ pé ń padà bọ̀ wá ṣẹlẹ̀ ńbẹ̀ náà. Wọ́n ló ti ṣẹlẹ̀ ní Ọ̀fà báyìí. Ìròyìn kan wá jáde, ó wá ní bọ́ǹbù tí ó dógbàmù ní Ọ̀fà tó ba ilé àtàwọn ṣọ́ọ̀bù jẹ́, wọ́n ní ó ṣe àwọn èèyàn léṣe, wọ́n ní ṣùgbọ́n kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìkọlù Amẹ́ríkà. Ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà rèé. Bí ìròyìn ìkọlù Amẹ́ríkà sí apá kan ní apá ọ̀nà ilẹ̀ Haúsá láti ṣẹ́gun àwọn tó jẹ́ agbésùmọ̀mí ní Nàìjíríà bó ṣe wáyé ní alẹ́ ọjọ́ Kérésì, ìbẹ̀rùbojo ó tún ti bẹ́ sílẹ̀ ní ìlú Ọ̀fà ní ìjọba ìbílẹ̀ Ọ̀fà nípínlẹ̀ Kwara. Èyí kò ṣẹ̀yìn bí àdó olóró bí ó ṣe balẹ̀ sí ìlú náà ní alẹ́ ọjọ́ ọdún Kérésìmesì yẹn náà, èyí tó bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Títí di àkókò tí à ń kó ìròyìn jọ yìí, a kò tí ì mọ ibi tí wọ́n ti rán bọ́ǹbù tá à ń sọ yìí. Wọ́n láwọn ò tí ì mọ ibi tí wọ́n ti rán wá ní pàtó.
Ó kàn balẹ̀, bọ́ǹbù kan wá balẹ̀ sí Ọ̀fà. Ṣe é rántí pé the same alẹ́ yẹn náà ni wọ́n bọ́ǹbù Sokoto? Wọ́n wá ní bọ́ǹbù kan náà wá balẹ̀ sí Ọ̀fà. Ṣùgbọ́n nígbà tí ìròyìn gbé kinní yẹn jọ, wọ́n ní bọ́ǹbù tí ó dún ní Ọ̀fà, wọ́n ní kò ní nǹkan ṣe pẹ̀lú ìkọlù tí Amẹ́ríkà ṣe. Báwo làwọn ṣe mọ̀ bóyá kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀? Tọ́ra àwọn tó kó ròyìn jọ gan sọ pé títí di ìgbà táwọn ń kó ìròyìn jọ yẹn, àwọn ò tí ì mọ ibi tí bọ́ǹbù yẹn ti wá. Alẹ́ náà dẹ̀ ni strike táwọn Amẹ́ríkà fún wọn ní Sokoto Ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀.
Ìkànnì wà land sí Kwara. Wọn wà mọ̀ bóyá tí ń táwọn Amẹ́ríkà jù ló ṣe mistake wá o, bóyá wọn agbébọn náà tún padà ju àmọ́ wọ́n ní. Ṣùgbọ́n títí di ìgbà tí wọ́n kóró yẹn jọ, ìròyìn yẹn jọ, wọ́n ní wọ́n tí ì mọ ibi tí àdó olóró náà ti wá. Àwọn èèyàn kan sọ pé àwọn sójà kan ni wọ́n ń dán irinṣẹ́ wọn wò tí àdó ikú náà tó fi balẹ̀. Wọ́n rò pé nínú ọ̀rọ̀ tiwọn, wọ́n láwọn èèyàn kan rò pé, ìròyìn náà wá sọ̀rọ̀ sí ọwọ́ ìsàlẹ̀, ó láwọn kan sọ pé iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ogun ààrẹ Donald Trump ti ilẹ̀ Amẹ́ríkà ni. Ṣé bó ti dọ̀nà méjì? Àwọn kan ní bóyá àwọn sójà kan wà níbì kan tí wọ́n ń test irinṣẹ́. Àwọn kan ní bóyá Àwọn sójà Amẹ́ríkà tó wọlé ni.
àwọn sójà Amẹ́ríkà tó wọlé.
Wọ́n ní ìlú Babanla tí ìjínigbé tó ti ń peléke ní agbègbè náà, wọ́n ní ibẹ̀ gangan ni bọ́ǹbù yẹn ti dún. Àdúgbò tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé, wọ́n níbẹ̀ ni, ẹ máa gbọ́ mi dáadáa, wọ́n níbẹ̀ ni bọ́ǹbù náà balẹ̀ sí nílùú Ọ̀fà.
Mo ń gbọ́ yín.
Ṣùgbọ́n àwọn míì sọ pé kò rí bẹ́ẹ̀, wípé àwọn sójà kan ni wọ́n ń dán irinṣẹ́ wò. Àmọ́ látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀ ni àwọn èèyàn ti ń sá kíjokíjo, tí ọkàn àwọn aráàlú ò sì balẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ibi tí à ń lọ ni pé Donald Trump ó lóun ń bọ̀ Nàìjíríà. Ìgbà tó yálà àwọn kan kẹnu bò pé wá o, má wọ Nàìjíríà láì ṣe pé bóyá o sọ fáwọn onílùú bí wọ́n léèrè ṣé wọ́n ṣe tán láti jẹ́ kó gbà wọ́n sílẹ̀. Àwa rí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló fún wọn gbọ́ àyè pé lóòótọ́ a nílò ìrànlọ́wọ́ yín, tẹ́ ẹ bá lè mọ bá wa pa àwọn agbésùmọ̀mí, inú wa ò bá dùn. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ tí Trump bá ti bínú tán, òun máa ń ṣẹnu yánmọ̀yánmọ́ bá yẹn jà ni. Yóò ṣẹnu yánmọ̀yánmọ́ bá yẹn jà ni.
Nínú ẹ̀bí táwọn Ìjẹ̀bú ni.
Adùn ìpè díje bá òjò sí lára ni. Donald Trump ó rà àwọn ọmọ ogun ẹ̀ on target náà dẹ̀ pé wọ́n ló lọ, ó balẹ̀, kò dẹ̀ ṣe mistake, ibi tí wọ́n rán sí gan-an ló lọ. But èyí tó bá ní lọ́kàn jẹ́ ń bẹ̀ ni pé àdó olóró mi wá land sí Kwara náà. Kò wá sẹ́ni tó mọ̀ bóyá lára tí Amẹ́ríkà jù, torí wọ́n ló ba ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́, wọ́n dẹ̀ ló ba ṣọ́ọ̀bù jẹ́, ó dẹ̀ àwọn èèyàn dẹ̀ fara pa. Ẹ̀rù tí wọ́n ń ba àwọn èèyàn. Apá kan nìyẹn. Ọ̀rọ̀ Gumi tí Gumi wá ń sọ, ibẹ̀ yẹn gangan ni mo wá fẹ́ kí a gbà lọ. Gumi jáde, ó sọ̀rọ̀, ó ní nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, ó ló dùn òun gan. Ó ní báwo ni wọ́n ṣe máa ní kí àwọn sójà Amẹ́ríkà, ó ní báwo náà ṣe máa ní pé kán wá lọ́ máa pa àwọn agbébọn tó ń pa àwọn èèyàn. Ó ní ṣe ló yẹ kíjọba ó rí wọn ní ìrí wípé ọmọ ìyá ni àwa àtàwọn tó ń pa wá yẹn.
Àìsàn ọmọ ìyá.
Ó ló yẹ ká rí wọn gẹ́gẹ́ bí ara wa ni, ipe ìṣe ló yẹ kíjọba ó máa bẹ̀ wọ́n, kó dẹ̀ mọ̀ bí wọ́n pé èlò ni wọ́n fẹ́ gbà, kí wọ́n fẹ́. Ó ní so òun fẹ́ rọ ìjọba pé tí wọ́n bá fẹ́ kí ìpànìyàn máa pọ̀ sí i, àfi kán dá àwọn sójà Amẹ́ríkà dúró pé kán yá mọ́ wà mọ́ o. Ó ní kán mọ́ wà mọ́ o, pé torí bí wọ́n ṣe pa àwọn èèyàn yẹn, ó ní kò múnú òun dùn. Ó ní torí pé bígbà téèyàn fẹ́ kí ìpànìyàn, bígbà tí wọ́n fẹ́ kó máa pọ̀ sí ni. Ọ̀rọ̀ tí Gumi sọ nìyẹn o. Ó lóun dẹ̀ fẹ́ fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú pé àwọn agbébọn tó ń pààyàn yìí, ó ní wọn níbì kankan tí wọ́n fẹ́ lọ. Ó ní torí pé àwa àti wọn ọ̀làjọ ní ìlú ni. Ọ̀rọ̀ Gumi fẹ́ mọ̀ bàyàn lẹ́rù o.
Ẹ má pè wá lálejò mọ́.
Àwa ayé la nílùú. Òwe tí Gumi ń pa gangan nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ jẹ́ amọ̀rọ̀ yìí láti bẹ̀.
Ẹ ṣeun ṣeun, Alhaji. Ẹ lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo wa wípé a kú ọdún, a kú yìdún. Alhaji, ní kété tí mo gbọ́ ohun tó ṣẹlẹ̀ lánàá nípa bí àwọn US military bó ṣe strike lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí.
Mo dẹ̀ tún wo àwọn news pẹ́pẹ́pẹ́ náà lónìí àtàwọn bẹ́ẹ̀ tí mo wò. Ohun tí mo kọ́kọ́ máa sọ ni wípé, Alhaji, ẹni tí mi ò bá dùn mọ́ tó ṣẹlẹ̀ lánàá,
Tínú ẹ̀ ò bá dùn,
báwọn US military ṣe strike, ẹni tí ní ò bá dùn sí ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, ọ̀tá Nàìjíríà ni. Ọ̀tá Nàìjíríà ni, Alhaji.
Ọ̀tá Nàìjíríà ni.
Bẹ́ẹ̀ ni. Ó ti wá di pé àwọn ajínigbé agbénipa, Alhaji, wọ́n ti wá di tó yẹ pé wọ́n kàn wá ń pààyàn bó ṣe wù wọ́n, mú yàn pa bó ṣe wù wọ́n. Ló wá dàbí pé a níjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Afẹ́lẹ́ káwọn èèyàn mọ kíní kan wípé wíwá tó wọ Nàìjíríà, wọn à wà níwà agbára tiwọn o. Tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá fún wọn ní ọ̀dà, wọn ní wọlé, Aláàjì.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan wá lè máa padà wò wípé kí ló dé tí ààrẹ orílẹ̀-èdè jẹ́ káwọn yòókù mọ̀ nípa bí àwọn US military ṣe wọlé.
Tí wọ́n jẹ́ kíta ni ó mọ̀?
Àwọn Bẹ́ẹ̀ ni.
aráàlú.
Àwọn aráàlú kọ́ o.
Àwọn olè Gan ti sá lọ.
Àwọn tó jọ ń ṣèjọba, àwọn cabinet wọn bọ̀, mọ̀ ń gbọ́ awuyewuye pé àwọn kan ò mọ̀, ààrẹ nìkan ló mọ̀. Táàrẹ nìkan bá tiẹ̀ mọ̀, ǹjẹ́ àwọn tí ààrẹ tọ́jọ́ ń ṣe ipò òlu, ṣé ààrẹ gan fọkàn tán òǹkálùkù wọn ni? Ẹ bá sọ pé budget strike lálẹ́ àná lórí àwọn terrorist, ìpè mi ò dùn, inú òun ò dùn sí, ọ̀tá Nàìjíríà lẹ́nu yẹn, nítorí pé ètò dáàbòbò tó ti mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ àmúyẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó fẹ́ wálé láti wá aṣọdún? Ǹjẹ́ àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tó jẹ́ pé kàkà kan lọ sí Nàìjíríà, Ghana ni wọ́n ń padà travel sí, tí wọ́n ń sinmi kó tó padà sí ibùgbé wọn, látàrí pé ètò ajínigbé àti agbénipa ní common song ní orílẹ̀-èdè Nàìjíríà? Mélòó mélòó la fẹ́ ká, Aláàjì, tá a bá ń ka àwọn Christmas àti ṣe sẹ́yìn bí ọdún 5, 6 sẹ́yìn, àmì àwọn èèyàn tó ti pa níjọ́ Christmas nínú church.
Lásìkò tí wọ́n ń ṣe ìsìn lọ́wọ́.
Sí nǹkan kan ṣẹlẹ̀ l'Àbújá bí i 3-4 years ago níjọ́ Christmas day l'Àbújá, ẹ bá rántí, tá bọ́ǹbù mọ́tò àwọn èèyàn lọ àti church. Ilé Ọlọ́run tí ó yẹ ká rí ní tabatọ̀ ẹ̀ báyìí, ìfọ̀kànbalẹ̀ dé nìyẹn. Ibẹ̀ gan ni àwọn èèyàn wà tí wọ́n wà nínú ìlà ìlò nínú ilé Ọlọ́run.
Níbi tó yẹ kọ́kàn wọn ò ti balẹ̀ jù.
Ṣé ká rántí Ọ̀wọ̀ massacre ní ká sọ ni, tí Ọ̀wọ̀ tó ṣẹlẹ̀ ní ọdún bíi 3 díẹ̀ sẹ́yìn? Ọ̀wọ̀ massacre, inú ilé Ọlọ́run ni wọ́n wà tán jọ́sìn, pé wọ́n sì pàdé ọjọ́ ikú wọn, wọ́n pa wọ́n nípakúpa. Kí ni àwọn ìjọba àpapọ̀ sọ nígbà yẹn lọ́sàn-án kí èso òru tó parí sí? Gbogbo wọn lè bá ikú wọn lé ní ọjọ́ náà.
Ní ikú tí wọ́n lérò.
Mélòó mélòó la fẹ́ kà nínú nǹkan tí àwọn terrorist yìí tẹ̀lé fojú Nàìjíríà nínú ká máa gbéyàn pa, ká máa gbéyàn pa, awíwíwí, asọ̀sọ̀sọ,
Apariwo títí ayányányán.
Ààrẹ changes, ó wá ń burú sí lójoojúmọ́. Wọ́n á tún máa ṣe fídíò, wọn á máa jáde. Ibẹ̀ yìí mo tún wá dúpọ̀ kankan pé ètò ìṣẹ̀lẹ̀ yìí, ó fi hàn pé Nàìjíríà máa dáa, torí wọ́n máa flush àwọn ẹni bí ẹni ìkàdánù. Ìgbà la fẹ́ ṣe gbogbo ogun ilà ìlú dà pé a fẹ́ jáde, ẹ̀rù ń bà wá, a fẹ́ travel, ẹ̀rù ń bà wá, a fẹ́ rìn láago 8 alẹ́, ẹ̀rù ń bà wá. So tí US military strike táwa tó lè wọlé sí lọ́la gan, inú mi ò bá tó dùn.
Gómìnà sọ pé ìbànújẹ́ ló jẹ́ fóun bó ṣe wà.
Ìbànújẹ́ náà nínú Gumi wà tí ó fi wọlé sùn, Aláàjì. Ǹjẹ́ táwọn terrorist yẹn táwa ti mú ìyàwó Gumi, táwa pa dànù, àbí tá mú àkọ́bí ẹ̀ tó pa wọ́n dànù, báwo ló ṣe rí lára wọn? Káwọn gbàgbé àwọn tó jẹ́ pé ẹ̀mí àwọn ọmọ wọn, ẹ̀mí ẹbí wọn, ẹ̀mí ara wọn ó ti ṣòfò dànù.
Yes. Alájí, tó wá wo Nàìjíríà bó ṣe tó yìí, sẹ́nìkan lè mọ̀ fi tiẹ̀ dààmú Nàìjíríà ni? Ta ni Sheikh Gumi gan?
Ọ sọ̀rọ̀ ẹnìkan ní ọ̀rọ̀ tẹ́sán lẹ́ni yẹn sọ pé ta gangan ni gómìnà. Ó dẹ̀ tún sọ̀rọ̀ yẹn níta, wọ́n máa arrest ẹ̀.
Ta ni Sheikh Gumi? Ta ni Sheikh Gumi gan láti máa sọ fún ìjọba orílẹ̀-èdè yìí pé wàhálà lè fẹ́ dá sílẹ̀?
Ó fẹ́ dàbí pé Gumi yẹn nǹkan mi bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ ẹ̀.
Àjẹbẹ́ kẹ́ ẹ san owó káwọn lọ fún àwọn terrorist yìí.
Káàtì ẹ̀kọ́ ní kan fún ọ lówó yẹn tó kán wá gbà kan máa lọ ni. Rárá o, ó ní àjọ nílùú ni, ó ní kò síbi tí wọ́n fẹ́ lọ.
Alájì, tá a bá wo lọ wò bọ̀, tá a bá rò síwájú rò sẹ́yìn, á bẹ̀rẹ̀ wálé rẹ̀ pé ta ni Sheikh Gumi gan?
Ó dàbí pé èèyàn láti mọ irú ẹni tó jẹ́ o.
Ẹ̀mí èèyàn ò jọ Gumi lójú, ẹ lọ́wọ́ padà máa pàgbé ni.
Ah, ó lọ́mọ ìyá wa làwọn ti ń pa wáyà, ó lọ́mọ ìyá ni.
Èèyàn là ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lójoojúmọ́. Ọ̀nà wọn náà fi jọmọ ìyá wa? Ṣé ọ̀nà tó fi ń pa àwọn èèyàn dànù ni, tó yẹ pé ẹ̀tẹ̀ tó wà ní òkèèrè nínú òtútù, wọ́n jókòó síbẹ̀, wọn àlè wálé torí situation tẹ̀rù nílé kò dẹrùn. Situation tó wà ní Nàìjíríà ò dẹrùn, Alájì. Christmas tá a ṣe lọ tán, inú ilà yìí ló làwọn yẹn wà. Ẹ̀rù ń ba àwọn èèyàn àti lọ chọ́ọ̀chì gan, ó ń dẹ́rù ba àwọn èèyàn pé àwa tá a tún jáde jù táwọn tó lọ chọ́ọ̀chì tí nǹkan bàbá lọ ṣẹlẹ̀ nǹkan, ó tó kéèyàn sọ bẹ́ẹ̀.
Àbí?
Ìgbà tí President Donald Trump ti sọ̀rọ̀, ọ̀rẹ́ mà ti pẹ́ díẹ̀. Ǹjẹ́ sáwọn terrorist wa ṣẹ̀sùn àgbéjẹ wọn mọ́wọ́?
Rárá o.
Rárá.
Wọn kódà wọn dá dúró rárá rárá tó wọn dá dúró.
Wọ́n strike lánàá. Mo dẹ̀ wo fídíò pé náà ọmọ Nàìjíríà ń dún pé tó bá jẹ́ Amẹ́ríkà dùn ní ó bá quench àwọn terrorist kan bá wọn quench ẹ̀.
Àbí?
Bẹ́ẹ̀ nínú àwọn kan ò dẹ̀ dùn.
Inú wọn ò dùn, àwọn ọ̀tá ìlọsíwájú.
Inú wọn ò dẹ̀ dùn, Alájì, nítorí pé báwọn baba ńlá wa ṣe ń to ọ̀rọ̀ Nàìjíríà bọ̀, àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn Akíntọ́lá, Alájì, kí ló dé tí ààrẹ fẹ́ pààrọ̀ Nàìjíríà mọ́ wa lọ́wọ́? Tẹ́lẹ̀ tí ń pààrọ̀ ẹ̀. Tẹ́lẹ̀ tí ń pààrọ̀ ẹ̀. Tí àbá ti ẹ̀yìn President Ahmed Tinubu rárá àtọ̀ ètò tí ẹ ṣẹlẹ̀ lálẹ́ àná, yẹ ká kàn sára sí president. Ó yẹ ká kàn sára sí President Ahmed Tinubu torí wọn lè parí lẹ́yìn olórí. Àbí wọn lè parí lẹ́yìn olórí?
Tó bá ní ká má wà á.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ó fún wọn support látàrí pé ìjọba àpapọ̀ náà rí i pé pípààyàn tá ń pààyàn lójoojúmọ́, ó wá ń peléke sí ni, Aláàjì, kò dínkù. Alájẹ mẹ́ta gbọ́ pé kí strike àjọ àná tó ṣẹlẹ̀ ní Sheikh Gumi ti ń sọ fún chief of staff wípé kó má dábàá pé ó máa attack terrorist or else àwọn terrorist máa attack àwọn ọmọ ẹ̀, àwọn ìyàwó àti family ẹ̀.
Ṣẹ́gbọ́n kan.
Wú ta ni Sheikh Gumi ní gbogbo àwa millions of people orílẹ̀-èdè Nàìjíríà, ta ni Sheikh Gumi?
Wọn attack ìyàwó àtọmọ ẹ̀. Ibo ló ti wá? Àwọn gan ló ti jáde pé kó ló máa sọ̀rọ̀.
Sheikh Gumi a máa warn President Ahmed Tinubu pé báyìí ní kẹ́ ẹ ṣe. Ta ni Sheikh Gumi tó ní pé ká rí àwọn terrorist bí ara wa?
Bí ọmọ ìyá wa.
Tó ní káwọn gọ́ọ̀mẹ̀ntì lọ máa bá àwọn ISIS kí lọ́ọ́ máa wọn negotiate.
Ó dọ̀ sọ débi pé ó ní kò síbi tí wọ́n ń lọ, ó lájọ nílùú ni.
Ká máa bá terrorist negotiate, àsìkò ti tó báyìí.
Bọ̀ ṣé a lè sọ pé Gumi fúnra ẹ̀ terrorist níbí?
Ẹ Alhaji, níbi tọ́rọ̀ ń lọ yìí, nígbà táwọn Amẹ́ríkà Táwọn Bẹ́ẹ̀ ni.
Inú rẹ̀ bàjẹ́ bó ṣe bọ́ǹbù wọn torí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ wọn pẹ̀lú bọ́ǹbù.
Táwọn Amẹ́ríkà bá bá wa gbé Gumi la tó máa mọ̀ pé terrorist ni, terrorist ni Gumi.
Ọ̀rọ̀ ṣẹlẹ̀ ayé rẹ̀, ó dẹ̀ ti jáde láàárọ̀ yìí.
This same Sheikh Gumi làwọn yàrá máa invite wá sí lecture nílẹ̀ Yorùbá wa níbí, ó dẹ̀ ń pa àwọn èèyàn nípakúpa.
Openly.
Ó mì pé bí àwọn terrorist ṣe ń pa àwọn èèyàn gan, inú Gumi ń dùn sí ni.
Inú.
Torí báwo ni US military ṣe máa strike lánàá tí Gumi á sọ pé kí president bá kórè Kó reinforce àwọn sójà láti stop àwọn military America yẹn.
The funniest part ni pé
Because wàhálà máa ṣẹlẹ̀, alájà, wàhálà kankan ò lè ṣẹlẹ̀.
The funniest part ni pé nígbà táwọn agbébọn ń pa àwọn èèyàn, Gumi ò jáde pé, "Ah, ẹ̀yin ọmọ yìí."
Kò jáde.
Ó ti tó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má pààyàn mọ́." Kò ní sọ nǹkan kan.
Kí gọ́ọ̀mẹ̀ntì wa máa negotiate, kí gọ́ọ̀mẹ̀ntì máa negotiate pẹ̀lú àwọn terrorist, kí wọ́n máa negotiate pẹ̀lú terrorist pé bíbá la fẹ́ ta ni terrorist. Àbá terrorist dà kankan pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìlú Nàìjíríà, ìlú tó ń ṣèwọ́ wàrà àti fún yín ìkẹ́sẹ̀lú tó ń ṣàfẹ́jẹ́. Kí wàá ló wá dé tó jẹ́ pé olóko ò lè roko, olódò lè lọ
Olódò lè lọ sódò mọ́.
Ẹ̀ lè tra ìgbà kan Nàìjíríà, Alájì, night journey nínú àwọn ẹ̀ máa ń dùn sí láti travel.
Bẹ́ẹ̀ ni o, torí atẹ́gùn ọmọ fẹ́ ni.
Ọkọ̀ alẹ́ mo fẹ́ wò, atẹ́gùn fẹ́ máa relax. Ṣùgbọ́n ní ìsìn, alájà, àwọn èèyàn wọkọ̀ alẹ́ mọ́.
Ah.
Ètò àwọn ọlọ́sàn gan, terrorist ń kó wọn, kidnapping ń kó wọn.
Ó léwu díẹ̀.
Alájì, tí àwọn US military government tó wá lè bá wa ṣe, kí wọ́n bá strike lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, inú wo bá dùn sí, inú wo bá dùn sí, torí mo mẹ́kẹ́ bí tọ́rọ̀ ń lọ yìí. Èmi mọ̀ yìí pé Ọlọ́run ti ṣetán tó fẹ́ gbọ́ ẹkún àwọn Nàìjíríà ni. Èdè tí ń di Gúnmi.
Ah, ojú rẹ̀ pọ́n.
Èdè tí ń di ṣe Gúnmi. Ìgbà tó ti strike látàlẹ́ àná ní Gúnmi ti ń sọ̀rọ̀. Tó dẹ̀ mo fi kankan bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé, Aláàjì, ẹnikẹ́ni tó bá sọ pé nǹkan tí àwọn American military ṣe lálẹ́ àná tó strike tó nínú òun ò dùn sí, ọ̀tá Nàìjíríà ni.
Ó ti fẹ́ dọ̀tá Ọlọ́run gan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀tá Nàìjíríà ni.
Cause
Ṣé tá bá ní ká máa ka gbogbo incident tó ti ṣẹlẹ̀, mélòó la fẹ́ ká, Aláàjì? Táyìn ìgbà kan ní Christmas l'Abuja, àwọn terrorists wọ́n bomb àwọn churches, àwọn mọ́tò níwájú police station, wọ́n bomb everywhere, wọ́n bomb àwọn àìmọye àìmọye. Táwọn ká máa ka àwọn orí táwọn ti ń ṣe sẹ́yìn. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé ẹnì kan ló mọ̀, tábà mọ̀ wọn tí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ti kàn, Aláàjì.
Ah, àwọn ni o, ẹni tó kàn ló mọ̀ o.
Torí ẹni máa ọ̀rọ̀ ẹ̀, wọ́n máa ń lo slogan kan Nàìjíríà pé, "Ah, when Nigeria happens to you."
Ìgbà yẹn ló tún mú bó ṣe rí.
Lóòótọ́ mo ṣe rí. Nàìjíríà tó dáa tó jẹ́ pé inú wa máa ń dùn bẹ́ẹ̀ ní wàá di ológun pé tágo 8 bá ti lù, àti ríńtà yóò di díẹ̀, àti travel yóò di díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí àwọn military wa lórílẹ̀‐èdè Nàìjíríà tó má lè bá wa pull support pẹ̀lú àwọn American military, Alájì, á rẹ̀ yín àwọn terrorist yìí.
Kódà wọ́n pa wọ́n rẹpẹtẹ pẹ̀lú strike wọn yẹn.
Á rẹ̀ yín wọn, Alájì.
Kódà.
Ní ìsìta ti mọ̀ wípé inú ewu làwọn náà wà.
Ọkàn kálukú jọ níbalẹ̀.
Ó tún wá di pé ọmọ tó bá níyàwó ò ní sùn ni ogo tiẹ̀ ní lẹ́la pé yóò ronú pé yóò fojú korun. Ibi táwọn náà wà ní ìsìn kò sí sinmi náà fáwọn náà mọ̀, torí wọ́n ti mọ̀ pé níbo làwọn lè hide sí, torí àwọn tó ń strike yìí, mọ́tò kan náà ń gbé kiri o tó fi ń yìnbọn o. Àtó on air ni wọ́n ti strike. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn táwọn jẹ́ terrorist ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn US military láti strike. Bẹ́ẹ̀ ni ẹ bá sọ pé bóyá Ghana ní base, American base, bóyá Côte d'Ivoire ìrún kò kàn wá, kẹ́sà ti máa wọlé, ká máa strike, ká máa pa àwọn terrorist yẹn. Àsìkò ti tó, Alájí, àwọn yẹn fẹ́ wálé.
Àwọn èèyàn fẹ́ wálé.
Alájí, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wá Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Alájí, mi ò ní pàtó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi nǹkan bá fẹ́ wálé gan, ara ẹbí ẹ tó sọ pé jọmọ wálé o.
Bẹ́ẹ̀ ni.
Mọ wálé, nígbà fẹ́ fi ránṣẹ́ fún wa, mọ wálé torí ewu wà nílé báyìí. Òótọ́ dẹ̀ ní.
Òótọ́ rò dẹ̀ sọ pé kò ní kéèyàn má sọ̀hún.
Ìgbà tí President Bola Ahmed Tinubu fi tó yan Minister of Staff, ẹ ẹ ẹ ẹ ẹ defence staff, Alhaji, àtìgbà ẹni Gumi ti ń pariwo. Gumi pariwo, Àtíkú Abubakar pariwo pé báwo ni President Tinubu ṣe máa tún ẹ tó ti jẹ ẹ ẹ ẹ tó àwọn ministry tẹ́lẹ̀ tó ti retire, táwọn fi ń jẹ defence staff?
Ah, bóyá wọ́n rí pòun ló kájú ẹ̀ ni.
Ẹ Tinubu rí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn Àtíkú Abubakar, àwọn ń condemn President Ahmed Tinubu wípé kí ló dé tán fi lè ṣe bẹ́ẹ̀. Ẹ wá wá tìgbà tí wọ́n ti yan new defence staff, ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà nísìn. Alájú, lóòótọ́ làwọn Amẹ́ríkà ti ní àwọn máa wọlé, àwọn máa wọlé. Mi gàmù wípé bóyá sọ̀dún tiẹ̀ ní lórí TV, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ lánàá, alájú, ó múnú mi dùn. Ètò amúnú mi dùn ni pé wọ́n lose target wọn. Ọ̀tọ̀ ni pé kí wọ́n á strike, kó wá jẹ́ pé innocent àwọn kan ti ń pariwo pé ẹ kí wọ́n lọ pa innocent people. Ẹ̀yin tẹ́ bá ní kí wọ́n pa innocent people, ọ̀tá Nàìjíríà nìyí. Àwọn tó ń bọ̀ wá strike, wọn kàn déédéé wá pé àwọn wà ọ̀nà ẹ̀, wọ́n á ń pa àwọn èèyàn. Ìyẹn tán wá fúkọ́ nìyẹn.
Wọ́n ti rí gbogbo, wọ́n ti check gbogbo
Wọ́n mọ̀ pé àwọn terrorists, wọ́n ní base nínú Nàìjíríà.
Base táwọn gan mọ̀.
Táwa Àwọn ti rí.
Àwọn ti rí.
Kì í ṣe pé Cameroon náà wà 31 strike wa, kì í ṣe pé Ivory Coast náà wà 31 strike wa, kì í ṣe pé Nigeria náà wà. Inú Nàìjíríà yìí náà ni wọ́n wà tí wọ́n ti ń strike àwọn èèyàn, tẹ́lẹ̀ ti ń pa àwọn èèyàn dànù. Mo sọ lẹ́ẹ̀kan lẹ́yìn màdé tuntun sọ, èmi àgbàpá bí màá yin President Bola Ahmed Tinubu láti pull support pẹ̀lú American government láti tackle àwọn terrorists, torí tó bá jẹ́ president mi ni, ó lè nìkan má dá sí situation lu àwọn o.
Bẹ́ẹ̀ni, ẹlòmí lè sọ.
Tó bá jẹ́ president ìlú mi ni, wọ́n á sọ pé àwọn lè handle situation ìlú àwọn, kẹlòmí má dá sí i. Ṣùgbọ́n inú wa dùn pẹ̀lú President Bola Ahmed Tinubu àtàwọn delegate wọn tọ́jọ́ ní one on one meeting pẹ̀lú àwọn US military, US government, tọ́jọ́ wà ní full agreement láti wá bá wa quench àwọn terrorist ní Nàìjíríà. Bẹ́ẹ̀ fẹ́ rìn Nàìjíríà, àwọn ẹbí mo sọ fún yín pé mọ́rin bẹ̀ wọn o, ẹ tètè wálé o, ìgbà kan àwo kan. Èmi mọ̀ pé Alhaji tọdún àmọ́ pé ọdún yìí kù bí ọjọ́ bíi méjì mẹ́ta Àmọ́ tó lọ́n lè ṣe, kò bá wù mí káwọn US military kí wọ́n gbé Sheikh Gumi kán gbé.
kó parí. Mo mọ̀ kíbi tọ́rọ̀ ń lọ yìí náà.
Kí wọ́n gbé.
Táwọn náà bá ti rí gbogbo àwọn.
Torí Alhaji, tá máa gbé tọ́lá làwọn tó mọ̀ pé Sheikh Gumi gangan ní òun leader àwọn terrorist, nítorí pé wáyé tẹ́ni kó ṣe jáde tí ó mọ̀ sọ pé káwọn government wọ́n gbọ́dọ̀ negotiate pẹ̀lú àwọn terrorist, torí pé kárí wọn bíi family. Bíi family wo? Ṣé ilé ọlọ́dẹ náà ti jáde ní family wo? Ṣé látọ̀ Ògbómọ̀ṣọ́ náà ti jáde ní àbọ̀yọ̀?
Ó ní kò Ó ní kò sí Ó ní kò síbi kankan tí wọ́n lọ.
Àbífẹ́ ni? Àbíkírun? Ó ní ká rí terrorist ní family, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ máa negotiate pẹ̀lú wọn. Wọ́n á lọ bá wọn débi pé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ máa fún wọn salary. Gbogbo àwọn ọ̀dọ́ wa lọ di terrorist tán.
Táyé ẹ̀ bá yọ, kódà wọ́n fẹ́ lè béèrè o.
Gbogbo ọ̀dọ́ wa máa di terrorist. Nígbà tí wọ́n ti ní kí gọ́ọ̀mẹ̀ntì negotiate pẹ̀lú wọn, wọ́n á máa sọ fún ìjọba pé ní táwọn fẹ́ lélẹ̀.
Nítorí náà dẹ́fẹ̀ẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn.
Tábàdẹ̀ ti gbọ́ pé àtàwọn terrorist o àtijọba orílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n ti reach into agreement, á jẹ́ wípé ìjọba ti wà lọ́ndà àwọn nìyẹn.
Àbí wọ́n á bá tẹ ibi tí ọ̀rọ̀ military take over ti máa wá ṣẹlẹ̀ nìyẹn.
Tá ti wá wáyé nìyẹn.
Tora kó tó mọ̀ wá take over lọ́wọ́ ẹ̀ straight ni.
Ṣùgbọ́n bí President Tinubu ṣe support àwọn American government, ẹ ó múnú wa dùn, ó mórí wa wú. Eléyìí tẹ̀ kọ́kọ́ fi hàn pé wọ́n tiẹ̀ ṣe kan, wọ́n ṣe kan bẹ́ẹ̀.
Mo rí tẹ́ ẹnìkan máa wá lọ́sọ̀ọ̀sẹ̀ àbí.
Àlàyé tó bá lè wà lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láti wá strike, torí yes, àwọn American soldier yìí, wọ́n lè lose target wọn, wọ́n ti mọ bí tí base wọn wà. Ẹ alájẹ ìjẹbìrì alẹ́ rè wò níbo làwọn terrorist, níbo ló ti láwọn Toyota Hilux tí wọ́n ń lò, àwọn 4x4 tuntun.
Ní tuntun ni o.
Pickup tuntun tí wọ́n ń lò. Ta ló ń supply wọn lóúnjẹ? Ta ló ń supply wọn ní ammunition tí wọ́n ń lò? Ta ló ń supply wọn ní bullet?
Ah, ọ̀rọ̀ yẹn ó tójú ó ti.
Wọ́n dẹ̀ tún máa ṣe fídíò jáde pé àwọn ń bọ̀ wá strike. Àdèlà níjọba terrorist wa ń pa ọmọ Nàìjíríà, ó tó afẹ́ di oríkì wa tí ìdẹ̀ sóríkì wa.
Wọ́n dẹ̀ ní ká tó rí wọn bí ara wa.
Ó ti fẹ́ wá di national anthem wáyé pé Nigerian country terrorist ni, Nigerian country terrorist ni.
Ṣùgbọ́n àti mẹ́gbẹ́ má tí wọ́n ti strike báyìí, àmọ́ pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Sórí pé ká ní pé wọ́n àti strike, a máa sọ pé òní ẹjọ́ òlẹ̀ ẹjọ́. Ṣé lóòótọ́ làwọn US military gan, ṣé òótọ́ náà máa wọlé láti wá strike? Ṣùgbọ́n tó ti bẹ̀rẹ̀ lálẹ́ àná yìí, àdúpẹ́ lọ́wọ́ náà Aláàjì, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Kábà wà rẹ́yìn àwọn terrorist Nàìjíríà, àwọn èèyàn fẹ́ wálé láti wá ṣe nǹkan sílé. Ọ̀pọ̀lọpọ̀ ti pẹ́ ní Europe láti wá ṣe nǹkan sílé.
Wọ́n fẹ́ padà sílùú abínibí wọn.
Àwọn fẹ́ padà, ṣùgbọ́n pẹ̀lú situation Nàìjíríà, wọn lè padà. Alájà àti àwọn àgbọ̀ pé àwọn olè lọ rob bí kan mọ́ nìsín. Àgbọ̀ pé olè lọ rob báǹkì mọ́.
Àgbọ̀. Agbébọn.
Alájà àgbọ̀ pé olè lọ rob lé mọ́ nìsín níjọ́ àwọn agbébọn ní báyìí o. Bandit, bandit, kidnapping, terrorist tó ń ṣẹlẹ̀ báyìí.
Àwọn ìdá ìgbowó nínú ilé, wọn á kọ́kọ́ gbé ní ẹ lọ sínú gbóná.
Wọ́n á gbé ní ẹ máa fi àjẹ ni ẹ tẹ́ máa tún wá gbowó tàn lájì, wọ́n á tún wá pa ẹni yẹn.
Kódà.
Wọ́n á tún wá pa ẹni yẹn. Nígbà táwọn terrorist ẹ lọ ń gbèyàn nínú igbó, nínú àwọn ilé alámọ̀, àwọn tó ń lọ sóko, ẹ wá gbèyàn tán, ẹ wá ń béèrè ransom 200 million, ₦100 million. Tẹ́ máa ní 100 million, ṣé ibẹ̀ wọ́n máa gbé?
Ẹ ṣé wọ́n á máa dáko?
Ṣé Àbújá kọ́ wọn lọ máa gbé ni? Táwọn Yorùbá tó wá meet demand wọn, wọ́n á pa wọ́n dànù, wọ́n á pa wọ́n dànù. Ṣé wọ́n fẹ́ take country mọ́ wa lọ́wọ́ ni? Torí irú question báyìí, ó yẹ ká bí Sheikh Gumi, ṣé ẹ fẹ́ gba country mọ́ wa lọ́wọ́ ni? Ẹ fẹ́ rule ìjọba ni?
Adẹ̀tún láyà àtúnjáde.
A tún máa jáde pé báyìí.
Ah, kódà mi ò rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn rí o.
US military àtàlẹ́ àná ti strike, Alhaji Sheikh Gumi kò tí wà nísìnyí báyìí. Ọ̀rọ̀ ṣẹ́jú ṣẹ́jú ló ń sọ jáde.
Bẹ́ẹ̀ ni, ó ń sáré káàkiri. Ah, àlọ́ ní àwọn apààyàn.
Èyí tó dẹ̀ ń sọ kiri ni pé kí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n stop wọn, kán jẹ́ kí Nigeria military kó lọ stop àwọn US military láti máa pa wọn mọ́.
Kó fi wọ́n lẹ̀, kán má pa wọ́n mọ́. Kí yẹn dàbí kó lè dàbí ogun orílẹ̀-èdè.
Ẹ lè máa pè wọ́n terrorist. Bó la ṣe ní pé wọ́n terrorist?
Ẹ sáà máa pè é láàánú bọ̀dá ni.
Kí ni terrorist ń wá Nàìjíríà? Ọlọ́run ò dá wa kó dá terrorist mọ́ wá Nàìjíríà. Gbogbo nǹkan lọ́lọ́run dá Nàìjíríà dáradára náà sì ló dá síbẹ̀.
Tó ẹ̀jẹ̀ aṣojú òpó lẹ̀.
Káwọn US military kan bá wa gbé Sheikh Gumi, òun ni leader terrorist Nàìjíríà Alhaji.
Torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, tí wọ́n bá gbé Gumi.
Òun ni leader terrorist Nàìjíríà. Ẹni tó bá yẹ ti sọ pé ohun tó ṣẹlẹ̀ Nàìjíríà lánàá inú òun ò dùn sí, á jẹ́ pé òun gan wá ìdàgbàsókè Nàìjíríà. Alájì, táwọn Yorùbá strike lánàá, ǹjẹ́ àmọ́ kí táwọn terrorist àtúnṣe ní pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún tó wà ń ta táwọn èèyàn ń ṣọdún lọ́wọ́? Ǹjẹ́ àmọ́ kí tá a tún máa ṣe? Ẹ wọ̀rọ̀ bọ́ọ̀bù tẹ́ ló tún ṣẹlẹ̀ Ní Kwara.
ní Kwara.
Ǹjẹ́ àmọ́ bí tí yẹn tún ti wá?
Ẹ káàbọ̀ sórí ètò. Àwa nìyẹn, àwa nìyẹn. Ẹ bá wa dá sí i lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ má bínú tí mo wà, mo wà lẹ́nu iṣẹ́ ni, ariwo mọ́tò pọ̀, ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀. Mo kí gbogbo àwọn ìyá wa o, mo kí gbogbo àwọn bàbá wa, everybody lápapọ̀, mo kí gbogbo ilé o. Lọ́lí mama, mother general, mother of the nation, Ọ̀yẹ́ Èkìtì, grandma Fin, big senior professor Mama J, mo kí everybody, san ìyálóde, mo kí gbogbo ilé lápapọ̀. Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wa o. Ọlọ́run máa bá wa fọ̀pọ̀ rọ́pò o. Ẹ ṣé gan, àníṣà rẹ o.
Àmín.
Aláàjì, ṣe rí ìròyìn tí mo gbọ́, ẹ wà pé mo message láàárọ̀ ẹ̀ pé ṣé lóòótọ́ ni, torí ẹnu tí mo ti fẹ́ gbọ́ Má ti gbọ́ lẹ́nu ipò òótọ́ ni.
Òótọ́ ni o. Ó ti bẹ́lẹ̀.
Mo wá ń rọ Donald Trump àti Tinubu kókó jọ ní ìtókù kan ọdún yìí parí, kó tún wá bí ẹ̀ márùn sí i.
Aláàjì, ṣe ń gbọ́, wọ́n ní pé ká wá bí ẹ̀ márùn sí i.
Ní ìtókù kan ọdún yìí parí, kó jọ kó bá wa wá bí ẹ̀ márùn sí i, kó lè bá wa pa Gumi, because àmọ́ bóyá Gumi ló ń rù Nàìjíríà o, bóyá kò yé mi, because èèyàn á bọ̀ jáde lórí afẹ́fẹ́, kò yọ sọ, kò bójú. Láyé ìgbà kan tí Ọlárẹ̀wájú Adépọ̀jù àbí kí ló jẹ́ tó bá ń kẹ ewì, ó máa ń kọ́bà ojú ẹ̀, ó máa sá lọ tó bá kẹ ewì tán. Kò ṣàpàyàn.
Ọ̀rọ̀ ló ń sọ, ó dẹ̀ ń sọ òótọ́ ọ̀rọ̀ láti fi túlù tó ni. Ṣùgbọ́n tó bá ti lè kéwì báyìí, ìjọba máa lépa ẹ̀, á sá lọ. Gumi tó wá jẹ́ terrorist, á fẹ́ sọ̀rọ̀ ní Nàìjíríà, orí live TV láti sọ, kò ní kọ́bà ojú, kò ní sá lọ.
Olórí àwọn terrorist.
Báwọn ọ̀rẹ́ kankan ṣe sí àwọn ìjẹ́rí kankan ṣe, ṣé kò yẹ kó sí bá wa pa Gumi ni? Kí Gumi máa sọ fún èho chief of army staff pé tí ó bá dẹ́yìn lórí àwọn bandit tó ń pa, egbe wọn lọ pàyàwó àtọmọ ẹ̀.
Wọ́n á pàyàwó àtàwọn ọmọ ẹ̀.
Ẹ máa gbọ́ dúró ọ̀rọ̀ yẹn, kò yọ sọ, kò sọ sínú pépà o, ó sọ lórí live kìíní báyìí ni. A dẹ̀ ṣe ń wo ràn. Ṣé Gumi ló ń rule wá Nàìjíríà ní àbí ta ni? So aláàjì ìyá, inú mi dùn o fún launch yẹn. Mo dẹ̀ mọ̀ pé kí Amẹ́ríkà tó wá launch kìíní yẹn, wọ́n ti máa ṣe investigation lábẹ́lẹ̀. Ìgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, investigation yẹn ti ń lọ. Torí American army, wọn ò lè ever, wọn ò lè mistarget láyé.
Láíláí.
Wọn ò lè tọ́ba tí ṣe findings wọn thoroughly, wọn ò lè launch attack. So and a fẹ́ ọ̀pọ̀lọpọ̀ owó ẹ̀kọ́ tún ṣẹlẹ̀. And again, Alhaji, ṣẹ́rí àwọn ọba wa ń lẹ̀ Yorùbá, àwọn ọba wa ń lẹ̀ Yorùbá, bóyá làṣẹ ní eradicate ọba ń lẹ̀ Yorùbá o.
Ó dà gẹ́gẹ́ tọrọ lọ.
Mo ṣe nǹkan sí ní Ìbẹ̀jú Lẹ́kí, nǹkan tó ba Àbẹ̀jú fọwọ́ ara Ìbẹ̀jú Lẹ́kí rí kò kéré o. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń rúgbó bọ̀ o. Ó ń rúgbó bọ̀, wàá gbalẹ̀ wọn, wàá tà á, ṣọ́ọ̀bù wọn wàá wo ẹ̀jẹ̀ nígbà pípọ̀ ìka gbéra kọ́ máa wò yín ràn tó possible. Ẹ̀ ṣe gbólé tán, ẹ̀ tún kọ́lọ́pàá, ẹ̀ tún máa fi mú wọn, ẹ̀ tún máa ẹ gba property yàn tó bá sọ̀rọ̀, ẹ̀ tún gbọ́lọ́pàá wá, ẹ̀ tún máa fi mú wọn, ẹ̀ lọ́ máa tì wọ́n mọ́lé. Ibi láti bọ́lá Nàìjíríà nìyẹn o. Aláàjì, mi ìbí bẹ́ẹ̀ pẹ̀lú nítorí tí mo wà á ríwó pọ̀. Ẹ ṣe gan, ẹ máa bẹ́ẹ̀ bọ̀.
Kò sí wàhálà. Èyí tẹ́ tiẹ̀ dá síbẹ̀ náà kò kéré. Ọ̀rọ̀ ni Mr. Ayékòótọ́ tí wọ́n sọ kalẹ̀ yìí fún gbogbo àwa tí a bá gbọ́ ohun tí wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn, òun náà ni wípé tí ààrẹ Donald Trump tá má tún lè bá wa strike nǹkan sí i lẹ́ẹ̀márùn sí i kí ọdún yìí tó parí, nítorí pé awuyewuye àwọn onítẹ́rọ́rìsì, àmọ́ pé nígbà tó máa ti rí pé àwọn military ti ń attack àwọn, wọn á padà fi Nàìjíríà lẹ̀, bóyá àwọn ètò kù, bóyá wọn á pa wọn, bóyá àwọn ètò kù, bóyá wọn á fi Nàìjíríà lẹ̀ ni o. Àmọ́ wípé àti ibẹ̀ wọ́n máa rẹ́yìn àwọn terrorist yìí, torí pé a lè máa wà ní Nàìjíríà ká máa kó jẹ́ pò ní a máa gbọ́ pé wọ́n ti kidnap àwọn ọmọ school o, iye báyìí ni wọ́n release o. A lè máa gbọ́ pé wọ́n ti pa àwọn kan ní state kan o. A lè máa gbọ́ pọ́jọ́ kejì wọ́n ti pa àwọn kan báyìí. Kò wá sí news tá a gbọ́ good news ní Nàìjíríà mọ́, àfi terrorist, terrorist news.
Hello.
Kalẹ́ o, ó tójọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú o.
Mo kàn fẹ́ kí everybody ní o.
Àti miss yín o láti yẹjọ́ yìí o.
Ah, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó tọ́jọ́ mẹ́ta náà tí mo ti gbọ́ rédíò.
Ṣẹṣẹ ń lọ o.
Mo fẹ́ sáré kí everybody ní pé wẹ́ ẹ kú ètò, ẹ kú everything o.
Àwa nìyẹn o.
Ṣé give away tiẹ̀ ni mo fẹ́ dá sí, pé bóyá kéèyàn contribute sí give away, torí ó tójọ́ mẹ́ta náà tí mo ti dá sétò.
Bẹ́ẹ̀ni.
Yes.
Owó.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan ni.
Mo kí everybody o, Aunty Mọ̀dínà àti Ìyá Èkìtì, Mr. Ayekoto, mo kí everybody o. Then Mr. Ayekoto, ó lọ́jọ́ tẹ ẹ pè gan tẹ ní you were having a rough day at work, tá a tún juwọ́ sí yín, ẹ̀ kúkú kí wa padà. But well, I hope everything is better now at work, torí mo send the contribution sí yín pé you are not alone o. Ó máa ń rí bẹ́ẹ̀ nígbà míì náà. So ẹ take care o.
Bóyá mind wọn escape ẹ ni.
Mo kàn fẹ́ kí everybody.
Ó ti pẹ́, ó ti pẹ́.
Alright, ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan ni.
Ẹ máa ẹ continue ètò.
Ẹ ṣé gan ni, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ṣé ẹ rántí wọn? Àǹtí tó wà ní Canada tó yẹ pé tó bá bá wa sọ̀rọ̀, á dàbí ìgbà téèyàn ń gbọ́ music ni, ọ̀rọ̀ wọn máa ń dùn mọ́yàn létí báyìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ayé kò tó kí àwọn níjọ́ kan, ó ti pẹ́ gan tán sọ yẹn ti pẹ́ gan o. Ó rí even mo rántí pé ayé kò tó kí wọn nígbà yẹn lọ́hùn, ó ti pẹ́.
Bóyá àwọn ò gbọ́ rédíò ńgbà yẹn.
Wọ́n gbọ́ rédíò gbà yẹn.
Ẹni gbọ́ sọ̀rọ̀ kan, wọ́n láwọn ti gbọ́ rédíò tipẹ́. Wọ́n ní wọn kí àwọn pé bóyá mo rántí gbà yẹn, bóyá gbà yẹn àwọn náà wà lára àwọn tó send kan sẹ́yìn Ayékòótọ́ time, ó ti pẹ́ o. But wọ́n kí mo rántí pé Ayékòótọ́ kí wọ́n gbà tá a jíṣẹ́ fún wọn.
Alhaji.
Òbí abáyé bóyá àwọn sí lórí rédíò gbà yẹn.
As at now, mo rí i pé àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti ìgbọ́ kí wọ́n jáde kí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ nípa ohun tó tiẹ̀ ṣẹlẹ̀ lánàá. Bóyá for security reasons ni o, bóyá fún nǹkan míì ni o, àti ìgbọ́ láti ẹnu wọn.
Hello ma. Hello ma, sáànù wa, ẹ kú ọdún mà.
Yes, sir, kú ìyèdún, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ẹ o.
Ẹ dẹ̀ ṣeun fún nǹkan ọdún o.
Mo kí gbogbo ilé lápapọ̀, Àfọlájímọ̀.
Ẹ kí wọn.
Wo, ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú yẹ̀dún.
Wọ́n kú ọdún kọ́, wọ́n kú nǹkan ọdún tán fún yín.
Ẹ wá kú nǹkan ọdún tẹ́ ẹ fún wa, ẹ pẹ́ fún wa máa o.
Ah, Ọlọ́run ní ká dúpẹ́ fún o.
Ẹ ṣé mà.
Ọlọ́run á jẹ́ ká tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ o.
Àmín, àmín, àmín mà.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á gbẹ̀yìn náà lọ síbi tó ga jòkè lọ o.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín mà.
Gbogbo àrí náà àrí lò ó.
Àmín, àmín.
Mo kí gbogbo ará ilé o.
Gbogbo ilé kí
Mo kí, mo fi lọ́ọ̀lì màmá kí gbogbo family o.
Gbogbo ilé kì í mà.
Mo dẹ̀ fàlájì kí gbogbo àwọn ọkùnrin wa o.
Ẹ ṣé mà.
Ọlọ́run ní ṣọdún yìí láṣẹ mọ́ fún wa o.
Àmín,
Agbára Ọlọ́run, gbogbo ohun tá à ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa.
Àmín.
A ti bẹ̀rẹ̀ láyọ̀, àparí láyọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Yes, ma'am.
Agbára Ọlọ́run, àní gbókèrè ìbànújẹ́ lórí ara wa.
Àmín.
Ẹ ṣé Aláàjì. Mo bá yín lórí ètò ni, mo dẹ̀ mọ̀ pé kò kọjá ọ̀rọ̀ strike lọ, torí gbogbo ayé kò tọ́.
Extra. Bẹ́ẹ̀ni, extra
Kọ́ tó ṣe irú ẹ̀ lẹ́ẹ̀márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣe rí nǹkan ọ̀dùnnú gbáà ni, Aláàjì. Wọ́n ní ti wà ṣe mọ̀ ẹ́ pé tógìrì ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọbẹ̀.
Aláǹgbá ò lè wọbẹ̀.
Àá dẹ̀ rí i pé látijọ́ tán ti ń ṣe kinní yìí, tó ń pa kúkúrú, tó ń pa gígùn, àwọn ìjọba wa, wọn ò gbégbèsè kankan. Wọn ò dẹ̀ lè dá ṣe, tí ó ti yé wa, because gbogbo resources tó yẹ kán fi ṣe kinní yìí, kán fi dojú ìjà kan àwọn bandit, àwọn terrorists yìí, wọ́n ń siphon ẹ̀ sápò ara wọn ni. So irú country like America náà ló lè ṣe é. Ẹ dẹ̀ máa gbàgbé pé Netanyahu, prime minister Israel náà ti jáde.
Ó ti jáde báyìí.
Àwọn yẹn náà dẹ̀ ní ayé bọ̀bọ̀, wọn ń gbọ́, wọn ń gbà ni o. Àwọn yẹn, nǹkan tó mọ̀ wọ́n fún nìyẹn, nǹkan ogun ni. Ẹ wo bọ́n ṣe parallel Gaza. So tí Amẹ́ríkà ò bá dìde láti wá, and bá Amẹ́ríkà ṣe máa ń ṣe nìyẹn, tó bá ṣe rí pé ẹ wo ọjọ́ tó ti ń pariwo, wọn ò fún wọn lára. Gbogbo wa, even àwa tá a wà nílùú, ìrọ̀lẹ́ àná la tó rí. Ìrọ̀lẹ́ àná wọ́n dẹ̀ ti carry out mission yẹn. Christmas Eve stroke early Christmas Day lọ carry out mission yẹn. Ẹ wọ́n dẹ̀ ti kọ́ dẹ̀ tó ṣe, wọ́n ti ṣe surveillance lóríṣiríṣi, wọ́n ti survey gbogbo ibi táwọn people wà. Kì í dẹ́ ń ṣe nǹkan tó tún ṣẹ̀ṣẹ̀ ṣe ayé bọ̀bọ̀, wọ́n ti ní gbogbo information yẹn. Ṣe mọ̀ pé lẹ́yìn tí president ọ̀dọ̀ wa tó ti fìpè síta láti November 1st wípé àwọn people yìí kan ṣọ́ra, tó dẹ̀ tó ń pe àwọn ìjọba wa, tó ń pè wọ́n síta pé do something with these people, àwọn ti ní gbogbo information yẹn. 2 or 3 weeks ago làwọn entourage láti Congress wa náà wá sí Nàìjíríà. Wọ́n fojú ara wọn rí, wọ́n lọ interview gbogbo àwọn tí wọ́n wà affected ní Benue. So kì í ṣe pé bóyá pé àwọn journalist àbáwọn reporter lásán àbí wọ́n kàn dúró sí Amẹ́ríkà. Wọ́n ní àwọn representative wọn on ground, káwọn àwọn emissary tó tún rán wá, constitution tó tún rán wá. Kì í dẹ́ ń ṣe one party. Gbogbo àwọn tó ń form government America, representation wọn lọ wá nígbà yẹn, both Republican, Democrat and independent. So wọ́n dẹ̀ interview àwọn èèyàn, wọ́n dẹ̀ ti padà dé, wọ́n ti fún ṣó ti ń yé wa?
Àgbọ́yé.
So kò sí pé bóyá pé ẹnìkan ló ń ṣe ní òsín bẹ́ẹ̀. Ayé bọ̀bọ̀, kínní yìí ti wà ńlẹ̀, agbára dẹ̀ ń gun bàbá ọ̀dọ́ wa, because tó bá pé wọ́n fi dídẹ́ ẹ̀ ni, èyí tó jáde ní November tó sọ yẹn á ti carry out kínní yẹn níbi tí kínní yẹn tó ń bi nínú dé. Tó ti ń yé wa?
Àgbọ́yé mà.
So but nítorí pé kò lè dá ṣe lábẹ́ òfin, ṣe mọ̀ pé gbogbo gbàlá máa ń sọ pé ẹni yìí ń tó ń ṣe tó fẹ́ ṣe yìí, tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi dídẹ́ ẹ̀ ni, òun fúnra lára ẹ̀ ó lè carry out ẹ̀. Ó ti ṣèkan rú ẹ̀rí tó jẹ́ pé ó boomerang mọ́ lọ́wọ́, wọ́n gbà wọ́n pè lẹ́jọ́ lórí ẹ̀ wípé báwo ló ṣe máa lọ strike. Mo gbàgbé ìlú tó ti lọ strike, táwọn yẹn tún parọ́ pé bóyá pé rárá, kò rí bẹ́ẹ̀. Láti inú ohun tán lọ fi strike ibẹ̀, ayébọ̀bọ̀, ó gbogbo bí tí gbogbo kíní nǹkan àmúṣagbára wọn, gbogbo ẹ̀ ló bàjẹ́. Amẹ́ríkà wọ́n, they are competent, wọ́n ní kì í ṣe pé bóyá pé tẹnu àbí tètè bọ̀ọ̀lì, wọ́n ní lọ́wọ́ tó dẹ̀ pé tán bá ready láti lò, inú wọn máa ń dùn ni. Wọ́n sọ pé ó dá ayébọ̀wọ̀ ẹjọ́, ṣé gbà tán wá strike nísìn tán lọ sọ́dà ẹjọ́, ṣé wọ́n ti kó nǹkan ṣáárí wọn bí tán gbé ti ń kó nǹkan resources wa?
Rárá.
Àbí àwọn bandit, àwọn terrorists tó ń pa àwọn aráàlú yìí, ṣé àwọn tẹ́ ti pa náà fẹ́ jàǹfààní gbogbo resources tẹ́ ń sọ pé wọ́n fẹ́ wá kó yìí? Ìgbà tí a níjọba, a dẹ̀ ń gbọ́ tá à ń fetí wa gbọ́ wípé every year ni wọ́n ń ṣe budget lórí insecurity. Ayébọ̀bọ̀, kí náà fi ṣe, kí náà fi dà, result ẹ̀ dà? So tí àwọn aráàlú náà tún pé ná ké gbàjarè, tó bá fi dídá àwọn ìjọba Nàìjíríà wa ni wọn ò ní kankan ṣe. Ẹ gba nǹkan tí mo sọ fún yín, wọn ò ní kankan ṣe. So bọ́n ṣe wá yìí, àwọn tó bá tún tán, àwọn tó bá kù, ohun tó bá fẹ́ ní, tó bá fi pé kí wọ́n ti wọ́n á level wọn, Amẹ́ríkà level wọn, kò cost wọn ní anything, wọ́n á level wọn. Ara gbogbo àìṣedéédéé wọn, ayé bọ̀bọ̀, òun ló fa gbogbo decision tí Amẹ́ríkà make ní last week pé nítorí terrorism, insecurity, àwọn bandits tó ń gbé nípa wọ́n fi lọ revoke gbogbo visa àwọn èèyàn, àwọn tó ní green card, even ẹni tó jẹ́ citizen nǹkan tó bá ṣọ́ra ṣe. Ẹ wo adúrú tó ti fi wá sára pé partial ban list country. Lára gbogbo àwọn àìṣedéédé tó ń ṣẹlẹ̀ nìyẹn tó ń affect economy wa. Táwọn èèyàn bá máa sọ, wọn ní bóyá Amẹ́ríkà ló máa dùn. Ayé bọ̀bọ̀, àwa nìkan kọ́ là ń wá sí Amẹ́ríkà wá. Àmọ́yé ìlú tó wà lágbàáyé ni. Kò sílùú kan lábẹ́ ọ̀run tó máa sọ pé òun ò ní representation tí ìrun ẹ̀kan kò sí l'Amẹ́ríkà. Ayé bọ̀bọ̀, ẹ jẹ́ ká ẹ wo iye tí àwọn èèyàn tó ń san lówó visa application every day pẹ̀lú pọ́ọ̀sì tí President Trump tó gbé kalẹ̀ ní last week tó ti fi wá sára partial ban list. Ẹ wo iye tá a ti máa lose l'Amẹ́ríkà. But ìyẹn kọ́ ni issue, ìyẹn kọ́ ni issue, because àkànlè wọ́n ní aṣèwòrán kọ́rọ̀ jọ kò mẹ́ni tó máa lò ó. Tabakun amass wealth tá à amass, àwọn tá à amass ẹ̀ nítorí ẹ̀ tó ò bá sí láyé, tó ò sí pẹ̀, tó ò gbé pẹ̀ lálàáfíà, báwo ló ṣe fẹ́ lo wealth yẹn? Ọjọ́ ọ̀la òun làwọn ń rò. Wọ́n dẹ̀ mọ̀ pé tí àwọn ò bá gbé ìgbésẹ̀, ó wà nù charter wọn, United Nations Charter Organization, ó wà nù charter. Lára àwọn nǹkan tó fi pè ní United Nations nìyẹn. Báwo ni àwọn kan ṣe máa dìde ogun síra wọn? Yífù kó jẹ́ pé Muslim ló pa Muslim, ṣá fún ẹnìkan kan lágbára lábẹ́ òfin ni pé kó máa lọ pààyàn láì nídìí?
Àbí?
Tẹ́ bá dẹ̀ rí àwọn tó ń perpetrate evil ìyá ayé bọ̀bọ̀, they are nowhere to be found. Ẹ wo ẹ tí ẹ wo ìgbà tó ń ṣe wọn, ẹ wo orú ìgbésí ayé tó ń gbé, ẹ wo abọ́ tó fi ń jẹun, ẹ wo orú ibi tán wà, inú desert ibi tán wà. Ẹ̀dẹ̀ ń pa kúkúrú, ẹ̀ ń pa gúgù. Àwọn tó ń lọ sí farm, wọn ò lè lọ sóko, wọn ò lè lọ. Kí ló dé? Ayé bọ̀bọ̀, ẹ lọ wo iye tó ń ta tòmátì lọ́jà, ẹ lọ wo iye tó ń ta rodo. Ẹ dẹ̀ sọ pé kán dákẹ́, ká má sọ̀rọ̀. So I think it's a wọ́n ti ìtẹ eléyìí ò ń ṣe wake up call, because kó tó dé level ní wake up call, ó ti dójú ẹ̀ báyìí.
Ó ti dójú ẹ̀, bẹ́ẹ̀ ni mà, ó ti dójú ẹ̀ báyìí.
So tó bá fún pé àwọn fẹ́ retaliate pẹ̀lú America, let them come bring it on. Àgbàdua à ń sá fógun, but ayé bọ̀bọ̀, nǹkan kan la máa fi dojú ìjà kọ àwọn people yìí, nǹkan kan la máa fi dojú ìjà kọ wọn náà. Ẹ wo Ukraine àti Russia, ẹ wo, ó ti lé lọ́dún 2 tó ti wà lẹ́nu war.
Ẹ wo nǹkan tó ti bàjẹ́. Ṣé yẹn gan ò tó lẹ́sìn fún èèyàn ni? Ká tó wá sọ pé nínú ní country sí country nìyẹn o, bò nínú country kan, àwọn á dìde ogun síra wa. Àwọn kan pa àwọn kan, ẹ̀dẹ̀ ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Àwọn èèyàn lè travel, wọn ò lè lọ anywhere. Ọ̀pọ̀lọpọ̀ ní ò bá tún wálé torí insecurity yìí ni. And ó ní gbogbo ẹ̀ ló ní effect lórí wa. Nǹkan tí ò bá máa boost economy wa, àwọn people yìí wọ́n ti paralyze ẹ̀. Even àwọn foreign investors, wọn ò lè wá sínú Nàìjíríà. Tó bá wá sínú Nàìjíríà ní ṣé tó bá wá invest ní Nàìjíríà, wọ́n á dá ilé iṣẹ́ lẹ̀, wọ́n á dá gbogbo ẹ̀, àwọn èèyàn á tún ríṣẹ́ ṣe. But olúkálùkù, àwọn tó wà ìwọ, àwọn tó wà ń bẹ̀ gan, wọ́n sá kúrò, wọ́n kó wọn kúrò ń bẹ̀, wọ́n kó ọrọ̀ wọn kúrò ní Nàìjíríà ni. Ẹ dẹ̀ tún bójú àwọn èèyàn jẹ. Àwọn tó fẹ́ wá sílùú òyìnbó, tó ń wá sí Amẹ́ríkà láti wá ṣoríire, àwọn tó fẹ́ wá, ẹ̀ tún dínà tiwọn. So tá a bá sọ̀rọ̀ sókè, ara wa là ń ṣe. Ẹni tí ò ṣẹ̀, a lè sọ pé ẹni tí ò ṣẹ̀ kọ́kàn máa lọ fìyà jẹ. It doesn't make sense. Bọ̀ báwo làwọn kún ṣe máa dìde ayé bọ̀bọ̀? Ẹ tí ẹ gbọ́, ẹ worú àwọn ọ̀gbọ́n tó ń gbé dání, níbo náà ti ń rí gbogbo owó tá à ń amass ní Nàìjíríà? Àwọn leaders wọn amass. Ẹ lọ wo àwọn plane wa ta ní gan náà, gbogbo àwọn navy plane, gbogbo àwọn naval kìíní wọn tó ń ní, ẹ wo bó ṣe wà dilapidated. Ah, ayé bọ̀bọ̀, tẹ bá débi tí nǹkan ogun agbára Amẹ́ríkà wà, ẹ ṣèbà. Tẹ bá lọ sí space station wọn lásán ní Houston ní Texas, wọ́n máa ṣíbẹ̀ lẹ̀ fún terror pé kẹ̀kẹ́ fún tourism. Bí àwọn kìnìyàn yẹn bọ́ ṣe ń dìde, ó wà bẹ́ẹ̀. Wọ́n á mú yín tọ̀ ibi tí wọ́n ẹyọ kan lásán, ó tó di street kan. Àwa á fìpa clever ń la clever sí gbogbo ọgbọ́n tọ́nà fún wa, àrà kí la fi dá ká máa fi nira wa lára. So I think it's a right step in the right direction. Àwọn tó bá mọ̀ yìí pé àwọn ò lọ́wọ́ ń bẹ̀ nìkan yẹrí kúrò ń bẹ̀. Àwọn tó bá mọ̀ pé wọn ò lọ́wọ́ nínú ẹ̀ nìkan kúrò ní agbègbè yẹn, because wọ́n ti fèpè síta tipẹ́. Eléyìí ò ń ṣe pé Amẹ́ríkà fẹ́ wá lọ kó ipò agbára lórí Nàìjíríà. We need it.
Àní dẹ àwọn ń pààyàn lójoojúmọ́, àdẹ̀dẹ̀ tó fẹ́ jà fún wa, tó fẹ́ gbà wá lẹ̀. Ah.
Wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn, wọ́n pọba, wọ́n pàjòyè. Ẹ̀dẹ̀ ní ká dákẹ́, ká má sọ̀rọ̀. Gúnmi yẹn, ẹ máa wo nǹkan tó máa kẹ́yìn ẹ̀. Amẹ́ríkà ò ní sọ fún Nàìjíríà gan tó máa fi mú kúrò nílẹ̀. Amẹ́ríkà ò ní, because gbogbo ẹ̀ náà ti expose and they are listening to what he's saying. Gbogbo ẹ̀ mọ́ bọ́ ṣe mú Gaddafi ni. Ẹ máa wòran, òun ni spokesperson wọn. Ẹ máa wòran ayé bọ̀bọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. America is not at work with Nigeria, no, but is at war with the terrorists. Gbogbo ẹ̀dẹ̀ ni wọ́n dẹ̀ ní report wọn, wọ́n ní fine print wọn. Gbogbo wọn ti ṣe surveillance every day. Ayé bọ̀bọ̀, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo even ṣe mọ̀ pé èyí tó ń ṣe ń ṣe yìí, physical insecurity ni. Èyí tẹ́ jẹ́ digital, gbogbo ẹ̀ náà ń wò. Gbogbo àwọn bíi tí crime, gbogbo àwọn crime, gbogbo internet fraud tó ń ṣe yẹn, bó ṣe ń lọ lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ lọ́mọ rèétí ẹ̀. So kí la wá ń sọ? But kí àwọn ìjọba tiwa kán jẹ́ ká fi owó ìwọ̀n tọ́lọ̀ fún wa, tọ́lọ̀ fi dá wa lọ́lá, kán fi wúlò fún ọmọlúàbí, ká fi wúlò fúnra wa. Àwọn nìkan lọ́rùn àmà sí ẹ̀ sọ́wọ́. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ tẹ́bí ń pa ayé bọ̀bọ̀. Wọ́n ṣe ń celebrate Christmas bẹ́ẹ̀ lọ́jà kún lánàá. Ṣé bó ṣe ń rí tẹ́lẹ̀ nìyẹn?
Rárá.
Ẹni tó mọ̀ pé tóun bá jókòó sílé, kò sí nǹkan tóun fẹ́ jẹ, kò ní jáde síta. Ẹlòmíì, ibi tó ti lọ tajà ló ti ń ràánú gbà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gàrí ò ṣe rà, rice ò ṣe rà. Ń bò là ń lọ tá àbọ̀kọ̀? Inú tí ń dẹ̀ ń dùn, ẹ̀yin dẹ̀ ń jẹ, ẹ̀ ń jàjẹ́ yó, ẹ̀ ń jàjẹ́ yíra. Ebi dẹ̀ ń pa àwọn kan. A lè tọ́ka sí health care system, a lè tọ́ka sí good educational system, kò sí ná ayé bọ̀bọ̀. Kí wọ́n láǹfààní? Ọlọ́run má jẹ́ ká wà láyé bí aláìsí.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run.
Kàn dá wa lẹ́dàá tó dáa ni. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, tó bá yẹ pé country míì ló ti ṣẹlẹ̀, ló ń ṣẹlẹ̀ sí ni. Tí ogun bá, tí nǹkan bá le tó le kókókó ní Nàìjíríà, Ọlọ́run á dẹ̀ tún fún wa lọ́nà àbáyọ. Ìyẹn ló ń jẹ́ pé a rugged, but it's high time káwọn ìjọba wa kàn dìde. They should wake up from their slumber, because màkànmákàn ni oyè tó kan ara àwọn ń bọ̀ àkàrà ẹ̀dẹ̀. Ohun tí Amẹ́ríkà dáwọ́ lò, àwọn tó bá mọ̀ pé tó bá gbọ́n náà wà ní ìjọba kan lọ tọwọ́ ọmọ wọn báṣọ, because ọ̀tí Amẹ́ríkà tó bá sí to the, ó máa get to the root of everything and he will expose them. So bóyá a ṣe ń sọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. This is just the tip of the iceberg. Wọ́n kàn fẹ́ lè tán wọn lẹ́nu wò ni. Wọ́n máa ń gbọ́ pàpàpà, àwọn gan-an wọ́n á mọ̀ pé ilé ìlú òbí ṣeré-ṣeré ó tó gẹ́.
Àwọn náà mọ̀ pé kò sí sinmi mọ́ báyìí, kò sí sinmi mọ́ fáwọn náà báyìí.
Kò lè sí sinmi. There should be no peace for the wicked. Ìjọ táwọn ti ń pa kúkúrú tó ń pa gígùn kan, kò lè sí sinmi fún wọn. Ayé bọ̀bọ̀, kò lè sí sinmi fún wọn. Ẹ wo gbogbo àwọn èèyàn, wọ́n fẹ́ travel, ẹ máa dá wọn lọ́nà àti east, kò síbi tó tí ìfẹ́ wẹ́ gbilẹ̀ dé sí kọ́ lọ́ọ́ ṣàánú fún wa ni. A dẹ̀ ń ké gbàjarè, à ń ké tó, à ń ké tó. Báwo ni one part of the country ṣe máa fẹ́ dominate the other part of the country? Because of what? Ṣé téèyàn bá tiẹ̀ fẹ́ nǹkan, tẹ́ bá fẹ́ demand, ask peacefully, engage in dialogue. Ṣèbí nígbà táwọn Niger Delta tó ń ṣe wàhálà ń jọ sí, àwọn èèyàn máa pa ní ẹlẹ́ni náà. Wọ́n kàn sọ pé tí ẹ̀ bá fáwọn ní, tẹ́ ẹ̀ bá dáhùn demand àwọn, àwọn ò ní jẹ́ kẹ́ wá sílé àwọn tẹ̀sí wọn á wa epo resources tọ́lọ́. Ṣèbí àwa ara wa ni.
Báwo ni Gumi á ṣe máa sọ fún, báwo ni Gumi á ṣe máa sọ fún terrorist, fún gọ́ọ̀mẹ̀ntì pé kí wọ́n máa negotiate pẹ̀lú terrorist? Ah!
Kò yé mi. Àní wọ́n sọ wípé yẹn àwọn terrorist yẹn, àwọn bandits yẹn, àwọn ọmọ kéékèèké náà ń gbé, wọ́n dẹ̀ fi wọ́n gbowó náà ń gba ransom, owó làwọn ṣáà ń gbà ẹ̀, wọ́n fi wọ́n wé àwọn IPOB ẹ̀ pé àwọn yẹn ṣe. Ah, irú ẹ̀dá wo leléyìí? So àwọn ọmọ tó ń gbé yẹn, kí ni condition àbáwọn àgbàlagbà tó ti pa? Ṣé wọ́n kàn ń gbé wọn lásán ni? Àìmọye tó ti pa. Kí ló dé tí Sunday Igboho fi jáde? Kì í ṣe bàbá oníbàbà tó kúrò bí tó lọ dá tó lọ create iṣẹ́ tó dẹ́bi ẹ̀ légbodò. Irú ìlú wo lélẹ̀? Àṣẹ̀dákẹ́ àdẹ́wò. Ayébọ̀bọ̀, this is what we need. Nigeria need the iron hand.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n need yẹn tó máa call wa to order. We need it. A sọ pé káwọn ẹni tí ò mọ, tí ò mọwọ́, tí ò mẹsẹ̀ kan máa pa wọ́n nípakúpa. No, but àwọn tí wọ́n ń ṣe ìwà àbàjẹ́ yìí, as long as ó ti wà tipẹ́ tí Nàìjíríà ò dẹ̀ rí solution sí, àwọn tó lè ràn wá lọ́wọ́ kán fún wọn láyè, kán ràn wá lọ́wọ́, ká wá wò bóyá there will be a difference, whether will not make a difference. Nǹkan tó yẹ ká máa sọ nìyẹn. Ó tún jáde, ó tún ní effrontery. Èmi ò tiẹ̀ mọ àwọn tó ń fún ní ìfà ọmọ àwọn tó ń fún Gumi ní coverage. Mi ìmọ̀ àwọn, mi ìmọ̀ irú liver tó ní audacity tó ń jáde tó ń defend the terrorist. Ẹ jẹ́ ká farabalẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọn ò tí ì rí nǹkan kan. Ọlọ́run á fún wa ṣe.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni o. Ayé bọ̀bọ̀, mo gbádùn yín gan ní ọdún kan lákọ́ ni ẹ kọ́ yẹn wò. Mo rẹ́ mo kọ́ nígbà tẹ́kù ni èmi kan bá yín kan Ṣé gbogbo wọn ṣà ń kọ́ nìyẹn?
Ẹ ṣeun ma. Bẹ́ẹ̀ ni mà.
Ayé bọ̀bọ̀, kéré sí mẹ́sì.
Àwọn ìta
Láti September tí Christmas bá ti ń bọ̀ báyìí lẹ́tí máa rí iná banga, disco, knockout.
Àwọn orin yẹn ló máa múnú adùn kékeré tá a mọ̀ ẹ́ pé wọ́n máa raṣọ ọdún fún wa, wọ́n máa ra adìyẹ ọdún.
Kéré.
A máa rí pé season change, àwọn orin ló múnú àwọn ọmọ dùn.
Kérésìmesì dé.
Wọ́n ní ìsìn kò sí yẹn mọ́ torí àwọn terrorist, àwọn bandit, àwọn ọmọ ò ní feeling, wọn ò ní feeling Christmas yẹn mọ́.
Kódà ó lágbára, ó lágbára.
Ayé bọ̀bọ̀, tó jẹ́ pé tẹ bá ti wọ báyìí, tẹ bá ti ń kúrò nílé kan, lẹ máa lọ sílé míì.
Bẹ́ẹ̀ ni, ilé kejì.
Ẹni tó wá láyé ìgbà yẹn, wọ́n bá fi ṣe rice fún yín báyìí, inú tray ni wọ́n á dẹ̀ kọ ẹran lé lórí. Ọmọ mẹ́rin ni ẹ̀jẹ̀, wọ́n á pera wọn, ẹ̀ẹ́dẹ̀ jọ jókòó, ẹ jókòó sórí ẹní. Ọwọ́ la máa fi jẹ́. Wọ́n á gẹran fólúkálùkù, olúkálùkù á mẹ́ran ẹ̀sánwó òsì. Tó bá jẹrẹ, tó bá jóúnjẹ, tó gbọ́dọ̀ jẹran.
Ayé ti yí padà.
Wọ́n á gbé trip top sílẹ̀, wọ́n á bù sínú omi. Òun ni Fanta, ibi tí ò bá ti sí minerals.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Inú olúkálùkù á dẹ̀ dùn. Ẹ̀dẹ̀ bá ayé bàbá ẹ̀, gbogbo ìgbà yẹn, ṣé owó wà ń gbà yẹn? Ìwọ̀nba nǹkan tó wà, inú everybody ń dùn.
Ọlọ́run á dàgbà padà fún Nàìjíríà.
People are contented. Àwọn generation wa, tó bá yẹ pé wọ́n mọ̀ pé bí àwọn tó wà ń bẹ̀ ń sìn, wọ́n ṣe máa rí, wọ́n ṣe máa ṣe nìyẹn. Wọ́n á ti àwọn gan ò ní dé bá nǹkan kan, but they are not self-centered. Wọ́n ní ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ̀ ni àwọn ilé ìbámúbámú ni mo yó ni. Wọ́n mọ̀ bóyá ibi ń pa ó ń pa anybody. Ẹ̀dẹ̀ wá sọ ìlú, ẹ wá sọ ìlú náà, ẹ wá sọ di ẹ sọ di èèwọ̀ fún everybody. Kí ló dé? Àwọn ìlú tí ò tó wa, àwọn ìlú tó wà ní West Africa kéréje kéréje, wọ́n ní sèjù wá lọ. A dẹ̀ pera wa ní giant of Africa. A ti fẹ́ pé wá hàn wọ́n.
Ah.
Ọlọ́run á gbèjà wa jà. Ọlọ́run á túbọ̀ fún gbogbo àwọn tó dìde tó fẹ́ bá a jàjà.
Àmín o. Àmín.